Òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ́ ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi.
Ẹ̀yin
ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ́ ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ayérayé, òun ni Ọlọ́run. Ẹ̀yin awímáyẹ̀hún, òun ni Ọlọ́run. Ẹ̀yin fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Bàbá, ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, atóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Ọlọ́run mi, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju táyé pè yín lọ. Ẹlẹ́dàá mi ò, ẹ ju táyé pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju táyé pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju táyé pè yín lọ. Ayérayé bàbá o, táyé pè yín lọ. Jèhófà, ẹ ju táyé pè yín lọ. Ẹ jùlọ, ẹ ju táyé pè yín lọ. Jèhófà, ẹ ju táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju táyé pè yín lọ. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa Ọlọ́run wa o, àtóbi jùlọ, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, àtóbi jùlọ o, orúkọ rẹ̀ ti níyìn tó kárí gbogbo àgbáyé, orúkọ rẹ̀ ti níyìn tó. Ọlọ́run wa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run wa o, olówó orí wa ò mọ̀ ṣe. Ó dúpẹ́ tó kó wa yọ, bàbá rere. Olúwa, Olúwa mi, Ọlọ́run, Ọlọ́run mi o, olówó orí mi ò mọ̀ ṣe. Mo dúpẹ́ tó kó mi yọ. Olúwa Ọlọ́run mi o, Olúwa olùgbèjà mi o, Olúwa alátìlẹ́yìn tèmi. Mo dúpẹ́ tó ṣe mí lógo, bàbá rere. Olúwa, Olúwa wa o, Ọlọ́run, Ọlọ́run mi o, olówó orí mi ò mọ̀ ṣe o. Mo dúpẹ́ tó kó mi yọ. Ìwọ ló dáàbò bò mí o nínú ìrìnàjò mi gbogbo. Ìgbà gbogbo ló ń kó mi yọ o nínú ewu ayé gbogbo. Ó mú mi sùn láyọ̀ o. Ààbò rẹ lórí mi kò láfiwé o. Ó tún mú mi jí láyọ̀ o. Oore ọ̀fẹ́ àtàánú rẹ ní ayérayé. Olúwa, Olúwa wa o. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ò mọ̀ ṣe o. Mo dúpẹ́ tó kó mi yọ.
Olúwa, Olúwa wa o. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ò mà ṣe o. Mo dúpẹ́ tó kó mi yọ. Ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣé ìgbàkúùgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣé ìgbàkúùgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo. Mo dúpẹ́ àná, mo dúpẹ́ òní o, mo dúpẹ́ ìgbàkúùgbà, mo dúpẹ́ ọjọ́ gbogbo. Ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣé ìgbàkúùgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ lógo yẹ. Olúwa, ìwọ ni ìyìn yẹ. Fún àánú rẹ lórí wa lójoojúmọ́. Olúwa, ìwọ nìkan lógo yẹ, Bàbá rere. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ní gbogbo ọ̀nà mo mọpẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ o, àtóbi jùlọ. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ mọ̀ ṣé o, ayérayé. Ní gbogbo ọ̀nà ọpẹ́ mi mọ̀ rè. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, Bàbá. Ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá, ó ṣé atóbi jù, ó ṣé, ó ṣé ẹlẹ́rù ni, ó ṣé. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, o, máa jọba lọ Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tẹnikẹ́ni kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa o, máa jọba lọ Olúwa.
Máa jọba lọ, Ọlọ́run òtítọ́ o, máa jọba lọ, àwí máa jẹun bàbá. Ìwọ níjọba, ẹnikẹ́ni ò lè rọ̀ lóyè. Alágbára tó tóbi jùlọ tí kò sẹ́ni tó lè ṣẹ́gun rẹ̀ ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, ọmọ jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ lórí ayé mi, láti tún lè wà níwájú rẹ ní kùtùkùtù ìdájí òwúrọ̀ yìí, láti lè gbọ́ ohùn rẹ àti láti lè gba èrè tuntun mìíràn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àti agbára àti oore ọ̀fẹ́ lórí ayé mi, èyí tó tún fún mi lóore ọ̀fẹ́ àti àánú mìíràn láti tún lè wà níwájú rẹ ní ọ̀tun, àní láti lè gba ire tuntun, láti lè gba ìgbéga tuntun àti ìṣelógo tuntun, àní láti lè gba àṣeyọrí ayọ̀ tuntun mìíràn. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run àjọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n bá pọ̀ jù tí òkúrọ̀ gbogbo orí bàbá ṣe kan kò tó láti fi ṣe oore rẹ. Olúwa, àní fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó ń fún mi láti máa wà níwájú rẹ lóòrè lóòrè, ní àárọ̀, ní ọ̀sán, lálẹ́, ní gbogbo ìgbà, àní láti máa gba ire tuntun, láti máa gba ìgbéga tuntun àti ìṣelógo tuntun tuntun. Olúwa, o ṣé o, Ọlọ́run àyè, mo sọ wípé o ṣé. Olúwa, fún agbára àti àṣẹ àtijọba àti tóbi rẹ tí wọ́n tó sọ̀kalẹ̀ ní àkọ́tún ní àwòrán yìí, àní láti súre sínú ayé gbogbo àwọn èèyàn pátá, láti bùkún ayé ẹnìkọ̀ọ̀kan, láti sọ̀rọ̀ ẹnìkan dayọ̀. Ògo ni forúkọ rẹ, ní forúkọ rẹ. Atóbi ṣùgbọ́n bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ìbí ọ̀bọ̀ yìí sí máa gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìrere ti Jòhánù, orí 15, a kà ẹsẹ̀ 7 dé 10 rẹ̀. Ìrere ti Jòhánù orí 15, ẹsẹ̀ 7 dé 10. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Nítorí nínú èyí ni a yin Bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Gẹ́gẹ́ bí Bàbá ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti dúró, èmi ti pa òfin Bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ráyè nínú ayé rẹ. Láìjẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé ènìyàn, kò sí ọ̀nà tí èèyàn fẹ́ gbà láti lè máa kojú Ọlọ́run, láti lè máa béèrè ohun tí ó fẹ́, èyí tí ó jẹ́ pé yóò sì máa rí gbà ní àkókò tó yẹ àti ní àkókò tí ó wọ̀. Ìdí abájọ òun ni wípé kí ni gbogbo yòókù tí a lè sọ pé a lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni. Wá sọ fún mi, ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Jésù Kristi kò sí nínú ayé rẹ̀, báwo ló sì fẹ́ béèrè? Rántí pé a ti kọ́ wípé ní orúkọ Jésù ní kí gbogbo kan máa wólẹ̀. Láì jẹ́ pé ọ̀rọ̀ bá ń gbénú rẹ, bóò ló sì fẹ́ lo orúkọ Jésù Kristi yẹn láti máa mú kí gbogbo ikùn kó wólẹ̀ níwájú rẹ? Eléyìí jẹ́ number one. Ìyẹn sọ fún wa pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jésù Kristi sọ wípé kí ni, ẹ máa gbénú mi kí bí ó sì máa gbé ọ̀rọ̀ mi kó sì máa gbénú yín, nǹkan tó ṣe pàtàkì tó sì ṣe iyebíye jùlọ ni láti pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó ráyè nínú ayé ènìyàn gbogbo. Ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé rẹ̀, òun ló bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdààmú àti ìfòòró àti ogun àti ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátápátá. Nítorí wípé kí ni, gbogbo àwọn tí à ń pè ní àkàsílẹ̀ wọ̀nyí tí ẹbọn Sátánì, ọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n ń lò láti máa fi dojú kọ ènìyàn, láti máa fara ní àwọn ènìyàn, láti máa fi yọ àwọn èèyàn lẹ́nu, láti máa fi da iṣẹ́ àwọn èèyàn rú. So ìwọ tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbénu rẹ̀, ó rí i pé ó lè fi ọ̀rọ̀ Ọlọ́run náà kojú wọn láti fi sọ gbogbo ìmọ̀ ibi ète ibi wọn yẹn láti fi sọ di asán. Ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Èyí pé nígbà tí a bá gbénu Kristi Jésù, tí Kristi Jésù gbénu wa, ìta fún láàyè tí ọ̀rọ̀ rẹ̀ náà ta tún fún láàyè tó ráyè nínú ayé wa, kò sí ohun tí a béèrè lọ́wọ́ Ọlọ́run èyí tí a kò ní rí gbà. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni, ikú rẹ̀ àti ìyà rẹ̀ àti adẹ́gùn tá a fi jẹ àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, Òun láti fi rà wá padà ní iye kan. Nígbà tí a ti fi rà wá padà tán, a fi rà wá kó lọ gbogbo tí ń ṣe ẹrú ìmúnisìn, ìnira, wàhálà àti ìdààmú, ogun, ègún, èpè àti májèmú ràn gbogbo bẹ́ẹ̀ tí pé ète ibi sẹ́tínà tàbí kéréke rẹ̀. Ẹ̀gbọ́n tó wíri, ó ní ó farahàn láti pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro ìyẹn fún gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá gba Jésù Kristi nínú ayé wọn, tí ọ̀rọ̀ rẹ̀ sì ń gbé inú wọn, tọ́ra yìí nínú ayé wọn, àwọn ni wọ́n bọ́ fún gbogbo àgbáyé ni. Ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ni wọ́n ní àǹfààní àti lè máa jẹ àǹfààní oore ọ̀fẹ́ yìí èyí tí Jésù Kristi ti torí ẹ̀ wá sínú ayé. Ẹ gbọ́ mi dáadáa, Jésù Kristi wá sínú ayé, ó sì fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù fún gbogbo àgbáyé pátá, kò yọ ẹnìkankan sílẹ̀. Ṣùgbọ́n kìkìdá àwọn tí wọ́n bá gbà á sínú ayé wọn, tí òun náà sì ń gbénu ayé wọn, àbí àwọn tí wọ́n gbà sínú ayé wọn, tí wọ́n fún láyè nínú ayé wọn, tí wọ́n sì mú kọ́ ọ̀rọ̀ rẹ̀ kọ́ ráyè nínú ayé wọn, tí wọ́n ń gbénu ọ̀rọ̀ rẹ̀, àwọn nìkan ni wọ́n bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún wọ̀nyí. Èyí tí tó fi jẹ́ wípé tẹ́ bá wò káàkiri nínú ayé, ẹ rí àwọn kan tó jẹ́ pé kí ni ayé wọn sì tún wà nínú ayé ìgbèkùn. Yálà ẹni tó sọ pé òun lọ church, tó sọ pé òun lọ mọ́sàsì, ẹni tó sọ pé òun lọ bí kankan, nítorí wípé kí ni wọn kò tí gba Kristi sínú ayé wọn, ọ̀rọ̀ rẹ̀ kò sì sí nínú ayé wọn, ìpín kò ráyè nínú ayé wọn. Wọ́n lè mọ̀ wà ní church láti ọjọ́ kìíní ọdún títí di ọjọ́ tó gbẹ̀yìn ọdún, ṣùgbọ́n lílọ tí wọ́n lọ church, ṣé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Jésù Kristi tí wọ́n ń gbọ́ yẹn, ṣé ó rí bí gbé nínú ayé wọn? Ẹlòmíì ọwọ́ bí tí wọ́n ti gbé sọ́nà ni tó ti gbé gbọ́ yẹn, ọwọ́ rẹ̀ náà ni. Kété tí ẹni tí ń sọ̀rọ̀, àbẹ tí ń wàásù, àbẹ tí ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ bá ti dákẹ́ báyìí, wọ́n ti gbàgbé gbogbo ẹ̀, wọ́n ti bọ́ sórí nǹkan mi. Ètò túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run àbí Jésù kò ráyè nínú ayé wọn. Ẹlòmíì bẹ́ẹ̀ orin tí ì ṣetán nínú ìwàásù ìdánilẹ́kọ̀ọ́, àní orin tí ò kó chọ́ọ̀chì gan, àbí kí wọ́n ti kó mọ́sálásí, ẹ ti rí tí wọ́n ti mọ ju ìkúkù àwọn ìpè ńláńlá kàdùkàdù. Á rí i pé àwọn èyí wọ́n ti fi hàn wípé kí ni wọn gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Bẹ́ẹ̀ ni mo fún ẹni tí mo jẹ gbà láì tí wọ́n gbà ní Olúwa àti Olùgbàlà wọn, bó ni wọ́n sì fẹ́ fún láàyè nínú ayé wọn débi pé àwọn kan sọ pé àwọn ọmọ ìgbénu rẹ̀, ìyẹn jẹ́ èyí ní ohun tó bá dàbí rẹ̀ ni bó ni ọ̀rọ̀ rẹ̀ sì ráyè nínú ayé wọn, sẹ́ni pé kò lè ṣeé ṣe. So nítorí pé ẹni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà tó gbà láàyè nínú ayé rẹ̀, tó náà sì lọ, tó náà sì gbénu rẹ̀, tó bá tó mú kí ọ̀rọ̀ rẹ̀ kó tó ráyè nínú ayé rẹ̀, á rí wípé kíni gbogbo tó jọmọ́ bí ìjà, èébú, àwọn ọ̀rọ̀ ìjà, àwọn ìwà jákujàku kò ní ṣe kíni, kò ní ráyè nínú ohunkóhun kan tí ọba ṣe yẹn, pé kò ní fàyè gbà nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ayé rẹ̀, nínú gbogbo ìṣesí rẹ̀. Ìgbé ayé mímọ́, ètò fògo fún Ọlọ́run, ìrẹ̀lẹ̀, ìfẹ́, ìṣọ̀kan, ìṣoore, òun ní ọ̀pọ̀ jù nínú ìwà rẹ̀. So èmi àti ẹ ká tó lè jẹni tí ọmọ béèrè tí ó sì mọ rí gbà lọ́wọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ rí wípé a gba Kristi ní Olúwa tó gbà sínú ayé wa, bẹ́ẹ̀ ni àti yẹn gbé àti mú kọ́ ọ̀rọ̀ rẹ̀ kọ́ra inú ayé wa lójoojúmọ́, nítorí pé èyí náà mọ̀ jẹ́ agbára fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà àti níbikíbi tí a bá wà. Nínú èyí ni a yin bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Nígbà tí ọ̀rọ̀ náà bá ń gbé inú yín, tí bá ń gbé inú ènìyàn, tí Jésù Kristi náà ń gbé inú ènìyàn, tí èèyàn gẹ́gẹ́ tún gbé inú Jésù Kristi, ìgbà ènìyàn yóò tó jẹni tó lè béèrè ohunkóhun tó bá fẹ́. Tó bá ń béèrè gbogbo tán, á rí i pé yóò mọ rí gbà. Nígbà tó bá rí gbà tán, kí ni tí yóò ṣẹlẹ̀? Yóò wá jẹni tí ó ní ẹ̀rí rere ayọ̀ láti lè mọ ìyìn Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà. Yóò wá jẹ́ pé ibikíbi tó bá ti wà, àwọn èèyàn wọ́n mọ parapọ̀ pẹ̀lú rẹ̀ láti yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni àwọn ohun ògo èyí tí ń jẹyọ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n láì jẹ́ pé wọ́n bá rí ohun ògo nínú ayé ènìyàn tó lè mú ẹ̀rí rere dání, mélòó ni àwọn ènìyàn tí wọ́n yin Ọlọ́run lógo pẹ̀lú rẹ̀? Ìwọ gangan sí ìwọ gangan, olúwa níbẹ̀ gangan, òun gangan fúnra rẹ̀ kò lè ní ìwúrí láti yin Ọlọ́run lógo débi pé àwọn èèyàn wọ́n mọ̀ darapọ̀ mọ́ sọ pé wọ́n á yin Ọlọ́run lógo. Nígbà tí gbogbo èèyàn bá ń jáde fún ẹ̀rí, á rí pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ sábà ní ẹ̀rí tó kí wọ́n mọ̀ wípé kí ni àwọn fẹ́ ẹ̀rí, kí ni àwọn fẹ́ jẹ́, débi pé àwọn yóò fi máa bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni mo gbé nínú Kristi Jésù, mo sì fún Jésù Kristi láàyè àti ọ̀rọ̀ láàyè nínú ayé wọn. So kò sí bí gbogbo yẹn sì lè máa béèrè ohunkóhun kan tó tí kálukú ọmọ rí sí ẹgbà, irú àwọn ẹni bẹ́ẹ̀ pé sábà rí títí wọn gbà. Bí wọ́n bá ṣe lọ, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń bọ̀. Tẹlómi tiẹ̀ tún máa ń burú pé bí wọ́n bá ṣe lọ yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ni yóò tún bọ̀, yóò tún gbé ogologun, yóò tún gbé wá sí ilé. Irú ẹ̀ mọ́ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú abẹ́, nínú àwọn ìsìn àbí nínú àwọn ètò ìsọjí onírúurú tó yẹ pé kí ni dípò kí ọkọ̀ kọ́ pa ọkàn pọ̀ sójú kan náà láti wá, láti wojú Ọlọ́run àbí láti fi ọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, láti gba ọ̀rọ̀ rẹ̀ àti Ọlọ́run gbọ́, á rí wípé àwọn tí wọ́n ń dárúkọ wọn, àwọn tí wọ́n ń jáde, àwọn tí ń ṣẹlẹ̀ àsọtẹ́lẹ̀ kọ̀ọ̀kan wọ̀, òun ni ọmọ kíyèsí kí ni wọ́n sọ nípa tàmọ̀dù, Jọ́ọ̀nù, Lúkú, wẹ́rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun tí ọmọ wá káàkiri nìyẹn. Á rí pé nípasẹ̀ bẹ́ẹ̀, Bó ṣe lọ náà ni ó ṣe bọ̀. Èyí tó bá rí àánú àti oore-ọ̀fẹ́, ṣùgbọ́n èyí tí ò rí àánú àti oore-ọ̀fẹ́, àgbẹ̀ yóò tún padà wá sílé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ogun. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ni tó ń ṣe kíni, tó ń gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé wa, tó ń fún Ọlọ́run láàyè nínú ayé wa, tó sì ń gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó sì ń gbénu rẹ̀ pẹ̀lú. A rí pé nípasẹ̀ bẹ́ẹ̀, ojoojúmọ́ la máa ní ẹ̀rí ògo èyí tó ga jùlọ. Kì í ṣe pé a máa ní ẹ̀rí ògo tó ga jùlọ, táwọn pé a máa yin Ọlọ́run lógo nìkan o. Àwọn èèyàn wọ́n tún máa darapọ̀ pẹ̀lú wa láti jọjúmọ́ yin Ọlọ́run lógo. Kò wá tán síbẹ̀. Nípasẹ̀ eléyìí, á jẹ́ni tó ń so èso lọ́pọ̀lọpọ̀. Gbọ́, nínú abala àkọ́kọ́ 2024, ó lè wọ́ wò wípé kí ni òórí kankan gidi gbé ṣe, ṣùgbọ́n nínú abala kejì 2024 yìí, tó bá lè gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé rẹ̀, tó sì gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, ó rí wípé kí ni ó so èso lọ́pọ̀lọpọ̀, ó ní ẹ̀rí rere lọ́pọ̀lọpọ̀, ó sì jẹ́ ẹni tẹ́ pé ìgbà gbogbo ló yin Ọlọ́run lógo fún àwọn ẹ̀rí tuntun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn yóò túbọ̀ mọ darapọ̀ mọ́ ọ láti mọ ní ẹ̀rí rere tó lógo jùlọ nípa dájọmọ dúpẹ́, dájọmọ jùmọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí wípé kí ni àwọn ohun ògo tó ga tí ò lẹ́gbẹ́ lọ́lọ́run mọ̀ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan yẹn fún gbogbo àwọn tá à ń pè ní àyànfẹ́ Ọlọ́run. Ó ti lẹ́yìn rẹ̀ wá sọ pé a ó sì jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀. Kí ló tàbí jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀? Nítorí pé kí ni a gbàgbọ́, a gbọ́rọ̀ rẹ̀ gbọ́, àti fún ọ̀rọ̀ rẹ̀ láàyè nínú ayé wa. Ó di dandan kí ayé wa kọ́ wọn jẹ́ ayé tí wọ́n lè máa pè ní ọmọ ẹ̀yìn Jésù Kristi. Ìdí mìíràn tá fi máa pè wá ní tá fi jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀ ni wípé nínú ìgbà, nítorí pé a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tá ti gbọ́ ohun gbogbo, tá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ láàyè nínú ayé wa, ìgbé ayé wa kò ní sí yàtọ̀ ńbẹ̀ lọ títí pẹ̀lú Kristi Jésù. So táwọn èèyàn bá ti rí wa, wọ́n mọ̀ pé wá ní Kristi kéékèèké, èyí tó túmọ̀ sí pé a ti jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣẹlẹ̀ sáwọn ẹni àkọ́kọ́, a rí pé àwọn ẹni àkọ́kọ́, ibi tí wọ́n ti gbé gbó kọ́ ni wọ́n rí ìṣesí wọn, ìsọ̀rọ̀ sí wọn, èrè wọn, ohun gbogbo tí wọ́n ṣe kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀ pẹ̀lú ti Jésù Kristi. Ló jẹ́ kí wọ́n pè wọ́n ní Kristi kéékèèké. Kristi kéékèèké yẹn, òun la padà sọ di Kristẹni, tá à ń sọ pé Kristẹni, Kristẹni, Kristẹni ní òde òní. Ìwọ náà, ó sọ pé ìgbà yẹn láti tó di ọmọ ẹ̀yìn rẹ̀, ìgbà yẹn ní ti di ọmọ ẹ̀yìn rẹ̀, ìgbà yẹn ló tó di ọmọ ẹ̀yìn rẹ̀. Ìjẹ́ ìwọ náà ó ṣetán láti jẹ́ ọmọ ẹ̀yìn Jésù Kristi nípa gbígbé ìgbé ayé tí ó tọ́ àti tó yẹ, ìtí ayé yóò sì mọ so èso lọ́pọ̀lọpọ̀ tí gbogbo yóò sì mọ rí ọ, tí wọ́n sì mọ sọ pé Kristi kéékèèké kan, òun ní tó ń lọ yìí, òun ló tuntun jókòó yìí, òun ló tuntun dé yìí sáàrin wa. Gẹ́gẹ́ bí Baba ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Gẹ́gẹ́ bí Baba ṣe fẹ́, bẹ́ẹ̀ lòun náà fẹ́ wa. Ó dúró nínú ìfẹ́ Baba, ẹ jẹ́ ká náà ká dúró nínú ìfẹ́ rẹ̀. Èyí ni gbogbo ìgbà tá a bá ń ké pè ní orúkọ Jésù Kristi, a sì mọ rí ohunkóhun tí a bá béèrè gbà. Ẹ gbọ́ tí ó wí ní níbì kan, ó ní kí ni? Ẹ béèrè ohunkóhun tí ẹ fẹ́ ní orúkọ mi lọ́dọ̀ Baba, a ó sì fi fún yín láti ọ̀run wá. Bó kí ló dé tó jẹ́ pé a fi fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run wá? Nítorí pé kí ni? Ọ̀rọ̀ rẹ̀ ó ráyè nínú ayé wa. Nítorí pé kí ni? À ń gbé agbàgbọ́ àti fún òun gangan láyè nínú ayé wa. Ẹ má sì gbàgbé pé ó sọ wípé òun kò bẹ lẹ́yìn ilẹ̀kùn, òun kan ilẹ̀kùn fún ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn fún òun, òun ó bá wọlé tó sì máa bá jẹun. So tó bá tọ̀rọ̀ rẹ̀ bá sì ráyè nínú ayé rẹ̀, mọ̀ wípé ó ṣílẹ̀kùn fún ní jẹ́ báyẹn. Tó bá sì ṣílẹ̀kùn fún, kò lè bọ́ wọlé, kò sì lè bọ́ jẹ. Tí ó bá sì bọ́ jẹ, ó rí wípé ojú kan náà ní irú àwọn ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ wá. So kí ayé rẹ̀ kó má bàa wà lójú kan náà mọ́, kí ìrìn àjò abala kejì 2024 yìí kò lè bàjẹ́ ìrìn àjò ògo tó ga, tó tayọ, tó tóbi, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, èyí tí ìwọ gangan ó tó mọ yanu wípé sílẹ̀ yìí èmi sì ni mo sì ní gbogbo nǹkan wọ̀nyí, sílẹ̀ yìí èmi mo sì ṣe gbogbo nǹkan wọ̀nyí, sílẹ̀ lóòótọ́ èmi mo sì ní gbogbo nǹkan wọ̀nyí. Jẹ́ ẹni tí ó gbé nínú ìfẹ́ Kristi Jésù gẹ́gẹ́ bí òun ṣe gbé nínú ìfẹ́ Bàbá rẹ̀ tó sì rìn nínú rẹ̀ pẹ̀lú, nítorí pé kí ni? Ó fẹ́ wa ju bí àwa gan ṣe fẹ́ wa lọ, ló jẹ́ kó fara sí láti ṣe ìrúbọ ètùtù àti ìràpadà kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, ló jẹ́ kó bògo rẹ̀ sílẹ̀ tó sì wá sáyé láti wá pa gbogbo tí ń ṣe iṣẹ́ ìṣòro nítorí rẹ̀, nítorí mi, nítorí gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni, bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ dúró nínú ìfẹ́ mi gẹ́gẹ́ bí èmi ti pa òfin Bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Pa òfin rẹ̀ mọ́. Kí ni àwọn òfin rẹ̀? Fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ohun tó dàbí rẹ̀ ni wípé kí ni? Má jẹ́ ẹni tí ó ń gbèrò ibi lábẹ́ bó ti wù kó rí, yálà sí ara rẹ àbí sí ẹlòmíràn. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, ó sì rí wípé kí ni? Ẹ̀rí rẹ̀ ayọ̀ ló kù ọ̀kù tí ọmọ jẹ nígbà gbogbo. Ní orúkọ ti Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, yóò máa ráyè ríbi gbé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, yóò sì máa lapa rere, yóò sì máa ṣoṣo rere ju bí ẹnìkọ̀ọ̀kan wa ṣe retí àti bí a sì fojú sọ́nà lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò ní tán síbẹ̀, a rí wípé okun àti agbára, ọgbọ́n, ìmọ̀ ìyà tí ẹnìkọ̀ọ̀kan wa nílò láti lè máa gbinlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nípa pípamọ́, nípa ipò ìfẹ́ mọ́, nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ wa àti ju bí àwa gan ṣe fẹ́ra wa lọ. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa títí ayé lẹ̀rí rere wa, ẹ̀rí ògo wa yóò sì máa pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, a sì máa so èso lọ́pọ̀lọpọ̀ ní rere. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ láti ó fi fẹ́ mi Tó fi jẹ́ kí n mọ ìṣe pàtàkì àti mọ gba ọ̀rọ̀ rẹ láàyè nínú ayé mi, àti mọ gba àwọn gangan gbọ́, àti mọ gbé nínú ìfẹ́ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe èyí fún oore kàǹkà wọ̀nyí àti ìfẹ́ láti wọ̀ fífẹ́ mi, àyè tó tún fi kọ́ mi ní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí láti jẹ́ kí n mọ iṣẹ́ pàtàkì àti gbípa ọ̀rọ̀ rẹ mọ́, àti gbífa ọ̀rọ̀ rẹ láàyè nínú ayé mi, àti gbígbé nínú ìfẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Ó ṣé, Ọlọ́run ayérayé, àní fún ìfẹ́ láni tí wọ́n fi hàn sí mi ni, àní fún ìfẹ́ láni tí wọ́n fi bá mi ṣe ni, àní fún ìfẹ́ láti ọ̀lẹ́gbẹ́ tó dákàbí tó dákàbí tó dáfijọ́ ni, èyí tí wọ́n fi bá mi lò, èyí tí wọ́n fi gbé mi ró nígbà gbogbo, àní pàṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní láti mọ fi mí mọ̀nà, àní láti mọ gba ọ̀rọ̀ rẹ láàyè nígbà gbogbo nínú ayé mi, kébì lè mọ bá jẹ́ ẹ̀rí dá láàrin ẹ̀rí bọ̀kún fún nígbà gbogbo lọ́dọ̀ rẹ. Bàbá ọmọ, mọ̀ sọ wípé ó ṣe. Ayé bàbá, mọ̀ sọ wípé ó ṣe. Ológojọ, mọ̀ sọ wípé ó ṣe. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fòkè títí ìlè bí ọmọ ìtí mọ̀ gbogbo adé mọ̀ fọ́ pàtó fún ọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí ó fi yé mi wípé nípa gbígbé inú rẹ, nípa gbípa ọ̀rọ̀ rẹ mọ́ àti nípa gbígbà ọ́ láàyè nínú ayé mi, lèmi ó ti máa so èso lọ́pọ̀lọpọ̀, èyí tó sì dá mi lójú pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ ni yóò sì máa rí fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ó ṣe èyí fún ẹ̀kọ́ rẹ tí ó tún fi yé mi, tó tún fi fi mí lọ́kàn balẹ̀ wípé àní gẹ́gẹ́ bí ìwọ ṣe wí, àní bẹ́ẹ̀ ni yóò sì máa rí fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, wípé lọ́pọ̀lọpọ̀ lèmi ó máa so èso rere, èso ayọ̀, èso ìdùnnú. Bẹ́ẹ̀ ni àní màá sì máa jẹ́ ẹni tí ó máa kún fún ẹ̀rí rere láti máa yin orúkọ ológo nígbà gbogbo. Ìtorí pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi kọ́ mi, bẹ́ẹ̀ ni ó rí, àní bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo. Ètò ohunkóhun kò ní yí padà. Mo sọ wípé ó ṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi kọ́ mi, tí wọ́n ti fi yé mi láti pé kébì kí ni mo dúró nínú ìfẹ́ àti àṣẹ rẹ àti nínú òfin rẹ, nínú ìfẹ́ rẹ pàápàá jùlọ, èyí tí wọ́n fi yé mi yékéyéké wípé àyèsẹ́ gẹ́gẹ́ bí o ṣe wí, bẹ́ẹ̀ ni yóò rí, èyí tó sì ti bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀ fún mi nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ, wípé lọ́pọ̀lọpọ̀ èmi ó mọ so àwọn èso rere, èmi ó sì mọ so èso tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó dára jùlọ. Ẹ̀rí rere, ayọ̀, ògo mi yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Àti lọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́ mọ́jọ, mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, mo sọ wípé ṣe àríwá. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìgbàlà ọ̀tun èyí tó tóbi jùlọ, tó lógo jùlọ, tó tún mú wọnú ayé mi ní òwúrọ̀ yìí, ní ìdajì, ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ọlọ́run, mo dá gbogbo ìpadà ọ̀tún, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ fún àṣírí ayọ̀ tó lógo tó tóbi jùlọ, èyí tí ó kún fún ìrírí ayọ̀ láti mọ ìyìn orúkọ lógo ju bí mo ṣe ń lọ, èyí tí wọ́n tó ti mú wọnú ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, ìtẹ́ríkẹ́lì òsì nílé bàjẹ́ àbí gbà sọ̀rọ̀ kó lọ́wọ́ mi. Mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi lóhùn rẹ, èyí tí ó tún mú kó tó la ayé mi kọjá láti mú kí èso rere ayọ̀ àìkọ́bẹ̀ èso ní ayé mi, ayé mi kó túbọ̀ tún gba ìgbéga ọ̀tun, ṣe ológo ọ̀tun àti ṣe rere ọ̀tun, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere ayọ̀, èyí tí ògo yóò túbọ̀ jẹ́ tirẹ̀ nínú ẹ̀rí rere mi nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́. Olúwa, gba ìyìn mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o fún àní ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi ní òun rẹ, láti mú kọ́ lápá rere nínú ayé mi, láti mú káyé mi kó tó ọmọ tinú ògo bọ́ọ̀lù ògo nígbà bọ́ọ̀lù ògo yánú ṣe bọ́ọ̀ ṣe rere, láti mú kí àní èrè ayọ̀ mi kó túbọ̀ pọ̀ ju àti wá lọ, àní kí èrè ayọ̀ mi tó lógo tó tóbi ọkọ̀ tó pọ̀ ju àti wá lọ, àní kí èmi tó jẹ́ ẹni tí àní agbógbó tó mọ̀ yọ̀ tó mọ̀ báyọ̀ tó mọ̀ báyọ̀ orúkọ lógo ju àti wá lọ. Olúwa, ọmọ sọ wípé ṣe. Alágbára, mo sọ wípé ṣe, ètò pé ayé mi wọnú ògo tuntun mìíràn lọ tó ga tó tóbi jùlọ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n ti kọ́ tó fi gbọ́ ìwọ̀n yìí. Olúwa, ọmọ ṣe wa bọ́ mẹ̀mẹ́ mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Olúwa, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. O ṣé Ọlọ́run àtóbi jùlọ, o ṣé Ọlọ́run olórí ọ̀fẹ́, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin. Mímọ́ mímọ́ jùlọ, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo yìí, ètò pé ayé mi di ayé tó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó lódi wọn ní gbogbo ọ̀nà. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ológo jọ, ìbà rẹ ni mo ṣe. Àtóbi jọ, ìbà rẹ ni mo ṣe. Èmi ní bàbá ya gba ọpẹ́. Olúwa, gba yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Mo ń béèrè fún ìdáríjì. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo sọ, mo sì ń tẹnumọ́ ní gbogbo ìgbà. Mọ́ ríra rẹ ní ìríra ẹni tó ti pé, ẹni tó ti mọ́, ẹni tó ti yẹ. Mọ́ rántí gbólóhùn tó sọ wípé kí ni ẹni tó bá lóun ìdẹ́ṣẹ̀, òun ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, òpùrọ́ ni, èké ni, ó wá tún mọ́ Ọlọ́run lékè. Nítorí pé kí ni gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó sì kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kó a sọ pé ọmọ gbégbé ayé ẹ̀ṣẹ̀. Ní gbogbo gbà, o gbọ́dọ̀ mọ sa gbogbo agbára wípé ò ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìlànà rẹ̀, ò gbégbé ayé ẹ̀ṣẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Lóòótọ́ ẹni tó pé ó ṣì ẹni tó mọ̀ yẹ, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé kó wa lọ mọ gbégbé ayé ẹ̀ṣẹ̀. No, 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 no. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore-ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ, nítorí orúkọ rẹ tó ṣe iyebíye jùlọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, bàbá ṣàánú fún mi. Oore ọ̀fẹ́ àtàánú ni mo béèrè fún, ó yá fi bá mi ṣe. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Ó ní àbí gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ àti àṣírí mi nù, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ. Olúwa, àní èmi ò kára mi kọ́ ẹni tó pé, àní mi mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ nígbà gbogbo, níjọ́ gbogbo níwájú rẹ. Ìjọ pé kò sí ẹnì kankan tó pé, bó ni kò sí ẹni rere kan. Ìjọba láti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin níwájú rẹ. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ nínú rẹ. Bójú rẹ láti òkè láti orí tẹ̀mí mọ́ wá. Olúwa, àní rántí, àní àánú ìfẹ́ láti òfin fẹ́ mi tó fi fẹ́ gbogbo aráyé, èyí tó fi fọ́ ọmọ rẹ̀ kalẹ̀ fún ìrúbọ àti ìgbàlà aráyé. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run rántí pé ìwọ láti fẹ́, ìwọ ti fa Jésù Kristi kalẹ̀ láti fòpin sí ìjà àti ìbẹ̀ láàrin wa àti ènìyàn gbogbo. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá sọ mí di mímọ́ nínú rẹ. Nítorí pé kéde àní èmi ò yẹ, àní èmi ò sì pé, èmi ò sì mọ́. Ìwọ nìkan lẹni tó pé, tó sì mọ́, tó sì jólóòtọ́ àti olódodo jùlọ. Ìwọ nìkan lẹni rere, ẹni rere kan kò sí. Àìláyé àti èrò tí mo ṣe béèrè fún àánú rẹ, bàbá ṣíjú àánú rẹ wò mí, Olúwa bójú wo lẹ̀, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ o, nítorí pé èmi bá yàn pé kíni ní gbogbo ọ̀nà ìwọ lolótìtọ́, àní ìwọ lolódodo, àní ìwọ lẹni rere, àní èmi tèmi, àní èrè lásán lásán, àní èmi o, erùpẹ̀ lásán lásán pẹ̀lú ìtí wọn lọ fẹ́ àánú àti òfẹ́ bá ṣe tó fi fẹ́ gbèrò. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mí di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi tuntun ayọ̀ ni mò ń fẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Sórí ìrìbọmi eléyìí kìí ṣe ìrìbọmi tá lè mọ̀ sọ pé ẹ̀rí mọ̀ ṣe kẹ́. Àárọ̀, ọ̀sán, alẹ́, a gbọ́dọ̀ mọ̀ ṣe ìrìbọmi orí eléyìí. Ìdí ni wípé kí ni? Nípasẹ̀ ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ojoojúmọ́ ayé wa ó máa jẹ́ mímọ́. Gbogbo tí ò da tó bá wà nínú ayé wa, gbogbo wọn pátá ni wọ́n mọ̀ dà, wọ́n mọ̀ di fàtú gbogbo kúrò nínú ayé wa. Yẹ pé ẹ̀jẹ̀ Jésù Kristi yóò mọ̀ sọ wá dẹni ọ̀tun nígbà gbogbo. Ohun tí ò yẹ kó wà nínú ayé wa, gbogbo wọn pátá yóò mọ̀ kúrò nínú ayé wa. Ohun tó bá yẹ kó sì wà nínú ayé wa, yóò sì mọ̀ wà nínú ayé wa, kò wá ní tán síbẹ̀. Ó rí wípé nígbà gbogbo tí a bá ti ń ṣe ìrìbọmi tuntun fún ọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ògo ayé rẹ̀ yóò túbọ̀ mọ búyọ bó ṣe búyọ lọ. Bẹ́ẹ̀ ni ó tún mọ jẹ́ alágbára sí bó ṣe jẹ́ alágbára lọ. Kò wá ní sí ohunkóhun kan tí ń ṣe ibi kan tí ó lè ráyè nínú ayé rẹ̀ mọ́, nítorí pé ọ̀tun ọ̀tun ni ọ̀rọ̀ Ọlọ́run yóò mọ gbilẹ̀ nínú ayé rẹ̀, tí ó sì mọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìtọ́ni àti ìkọ́ni fún ayé rẹ̀. Ó rí i pé nígbà gbogbo ayé rẹ̀ yóò mọ dá dúró lọ́tọ̀, nítorí wípé kí ni, ẹwà àti ògo Ọlọ́run àti ti Jésù Kristi ní gbogbo ayé ó mọ rí lára rẹ̀. So ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ó ṣe pàtàkì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká máa béèrè fún Ọlọ́run, ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀gbọ́n ni ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò lákàwé, ẹ̀jẹ̀ tí kò láfijọ́. Abájọ tó lórí ẹ̀ fi kọrin, ó ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi di mímọ́ pátápátá. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, mo rí ìdáláre nígbà gbogbo. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, mo rí ìwòsàn pípé pátápátá. Yẹ pé kò sí ẹni tó wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò ní rí ìgbàlà ọ̀tun nínú ayé rẹ̀, tí ohun tí ń ṣe ìkorò nínú ayé rẹ̀ tí kò ní di àwátì, tí ogun tí ń bẹ nínú ayé rẹ̀ tí kò ní di ohun ìtàn. So fi ìtara gbàdúrà, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún mi.
Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo yòókù tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ẹni tí wọ́n kọ́ òkú gbogbo ẹ̀kún òde pípa dídànù. Àti gbogbo tí wọ́n kọ sílẹ̀ níbi ní búburú ní àdára nípa mi sẹ́, ohun tí wọ́n fi kọ́, ibi tí wọ́n kọ́ sí àtẹni tó kọ́, gbogbo wọn kí wọ́n di píparí dànù. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ẹni bẹ́ẹ̀ ní kókó àwọn ìka ènìyàn ni, àbí tí wọ́n sì ṣe ń palẹ̀ mọ́ láti fún àwọn fẹ́ ṣe, àbí tí wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, Olúwa, gbogbo wọn kó di bí pàṣípàtà kọ́ yọ́ dànù pátá ní orúkọ Jésù Kristi. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì. Kí gbogbo tí ò fògo fún Ọlọ́run alààyè, kí gbogbo tí ò fìyìn fún Ọlọ́run alààyè, kí gbogbo tí ò múnú Ọlọ́run tó lè wà nínú ayé mi kó di ìfàtútù gbogbo kó lu ayé mi, kó sì di àtẹ̀pa pàpàtà kọ́mọ̀síra ìlú kọ̀ọ̀kan ló mọ̀síra ìlú ayé mi mọ́ láì àti láíláí. Kí gbogbo tí ó ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju tí àtẹ̀yìnwá lọ, ju abala àkọ́kọ́ àní 2024 lọ, ju gbogbo àwọn ojú òkú tí mò ń ti ń lò bọ́ lọ. Olúwa, kí bó túbọ̀ mọ jẹ́ ní dàláre ní gbogbo ọ̀nà, ní gbogbo lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ àbí níwájú ẹnikẹ́ni yòókù wù kọ́ wa nínú abala kejì 2024 àti nínú ìyókù ọdún ayé mi tí ń lò láyé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Ọlọ́run, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìgbéga àti ṣílógà àti láti dá láre rẹ, kí túbọ̀ mọ rí gbà àti ti bùkún rẹ, kí túbọ̀ mọ rí gbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ìmí tó tẹ̀síwájú lọ àti tí ènìyàn gbogbo pẹ̀lú, kí túbọ̀ mọ rí gbà nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, mo béèrè fún ọ. Olóòrùn ayérayé, bàbá ọbẹ̀ mi mímọ́, nítorí ṣe ìfàtà ní ẹ̀tọ́ bá tó dúró tì mí, ọ̀yà ṣe ìrìbọmi ọ̀tun fún mi àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Àní ṣe ìrìbọmi ọ̀tun fún mi àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún ọ àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sàn, bàbá ṣe fún mi. Ayé mi ọ̀yà kọ́ akún fún ògùn àti láti wà tí wà lọ. Gbogbo tí ṣàkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yóò kó tí a kọ nípa mi àìlátọwọ́ ẹnikẹ́ni kó yòókù wá àbí bí kì í kó àkọsí àti yòókù àfikọ́ àti gbogbo kó di pípa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé wọ Ọlọ́run ọ̀gá ògo wọ Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ, à ń ṣe ìrìbọmi ọ̀tun fún mi sẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìkí gbogbo tí ń ṣe gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára àyè tí àti mo fi yọ ẹni láti mo fi yọ iṣẹ́ mi àbí láti fi yọ kó kó ṣe tèmi lẹ́nu, Olúwa, kí wọ́n kó di pípa pátá àti gbogbo tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ẹni tí wọ́n kọ́, Olúwa, gbogbo kó di pípa pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kan ní ẹni bí ẹni búburú ní àwọn ẹni kúnkún ni, àní kí gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí wọn tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ tèmi àbí lórí ayé mi lórí okòwò kan ṣe tèmi, ọ̀yà àdìgbò ẹ̀kọ́ tèmi bàtì bàbá àdìgbò ẹ̀kọ́ yóò dànù bóyá kí gbogbo ẹ̀kọ́ dànù bàbá èyí yóò kó kọjá àdìgbò tí bàtì bàtà kó dànù kó kó tí àdìgbò yóò dànù bàtà kó dànù àgbàdà èyí tí wọ́n tó ń palẹ̀ mọ́ àbí tí wọ́n ti gbèrò láti ṣe àbí tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ gangan, àdìgbò ẹ̀kọ́ tèmi bàtì bàtà àti àwọn àti gbogbo agbára, ọ̀yà àdìgbò gbogbo kí wọ́n yóò dànù, àdìgbò wọ́n ti gbé bẹ́ẹ̀ kí wọ́n ti gbé tí wọ́n di àtẹ̀mọ́lẹ̀ pátá ní àti àwọn ènìyàn. Bàbá, àní ìrìbọmi ayọ̀ àìrírú ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ ìkàwé ni mo bèrè fún ọ̀yà wá ṣe fún mi. Àní kí n jẹ́ àdẹni tí gbogbo kì yóò ṣe ohun kan tí àrùn tí ọ̀rọ̀ rẹ̀ tí ó bẹ̀rẹ̀ ṣe mọ́ lára ìjà ti kọ́ wípé kì yóò ṣe ohun ìjà kan olóró kan dáhùn sí mi tí ó ṣe níbi. Olúwa, kí gbogbo gbèsè àwọn oníbẹ̀rẹ̀ gbogbo ìkànnì àìkọ́ bẹ̀ sí yí wọn lórí, àìkọ́ bẹ̀ sí dàlẹ́ wọn lórí àgọ́ lórí ọkọ ní o ti gbọdọ̀ ní pàtàkì ara ìmọ̀ àbí kó olóró kó kan ṣe tèmi mọ́. Wọ́n béèrè fún ìrìbọmi ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì. Ọlọ́run ayérayé, bàbá yà wá ṣe fún mi. Ìwọ Ọlọ́run ológo jọ̀dá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì ni. Kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó múnú Ọlọ́run tí inú Ọlọ́run dùn sí? Ọ̀yà àdìgbò rẹ pátá àdìkó di píparí kò lu ayé mi. Àdìgbò rẹ pátá kó di fífà tó kò lu ayé mi. Àdìgbò rẹ pátá àdìkó tí àwa ti lu ayé mi. Ọ̀kọ́kọ́ ló tún gbọdọ̀ rẹ́ ìlú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún. Ọlọ́run ayé wa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú rẹ̀ tẹ́ àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo bẹ̀rẹ̀ wá ṣe fún mi. Àní kí ayé mi kọ́ bẹ́ẹ̀ jẹ́ ayé tó ń fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí wọ́n lọ́wọ́ mọ tí wọ́n mọ̀ dùn nígbà gbogbo, èyí tí wọ́n lọ́mọ gbúrò ẹ̀ tí ògo sì mọ̀ jẹ́ tèrè nígbà gbogbo. Olúwa àyà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, nítorí ṣe nfa àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ọlọ́run ayérayé, ju tí àtẹ̀yìn wá lọ, ju ìpìlẹ̀ṣẹ̀ wá lọ, àyíjọ abára kìíní 2024 lọ àti gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Oore ọ̀rẹ́ àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọ̀nà mi. Àní ẹni yòókù òkè àròdè yóò kiri wa, àìkí tó wọ́n jẹ́ ìdálájì bó ṣe jẹ́ ìdáláre lọ, àìkí tó wọ́n rí ìdáláre gbà ju tàtí wá lọ, àìkí tó wọ́n jẹ́ ìdáláre ju tàtí wá lọ, àìkí tó wọ́n rí ìdáláre gbà ju tàtí wá lọ, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún yà wá ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún yà wá ṣe fún mi. Àìrí gbogbo ọjọ́ ayé mi ju tí àtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ láti inú abala kejì 2024 yìí lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga àti ṣelógo rẹ̀ àti ìdálọ́rẹ̀ àti ìdálẹ́rẹ̀ àti ìbùkún rẹ̀ àti tí ènìyàn gbogbo ya kí túbọ̀ mọ́ rí wọn gbà ní ọ̀pọ̀lọpọ̀ ní àmì tó dá iṣẹ́ kúrẹ́ ní àkùrọ̀ àti ìṣú àti wa lọ. Àyíjẹ́ túbọ̀ mọ́ rí wọn gbà ní Ọ̀pọ̀lọpọ̀ ní àìtó dáṣe wíwá ní akọrin iṣẹ́ tó wà lọ àìkí túbọ̀ mọ́ ní gbangba ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n máa ṣe nínú iṣẹ́ mi àwọn nínú ìrìnàjò gbogbo àì nínú gbogbo ti ṣe tèmi ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtó dáṣe wíwá ní akọrin àṣẹ lọ́dọ̀ òyà ṣé èmi pọ̀ mi tuntun àìfún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbàrí, ọwọ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí gbàrí, kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbé àṣírí gbẹ̀dọ̀ láti àti tó wà lọ àìlátọ̀dọ̀ rẹ wá àti àtọ̀dọ̀ ènìyàn gbogbo ní orúkọ Jésù. Àṣẹ ìrìbọn mi tuntun àìfún mi nínú ẹ̀jẹ̀ Jésù tọ́sọ̀ ní kábàárẹ̀ nítorí ó gbà A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́ pé mi fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí lójoojúmọ́, láti mọ gbénú rẹ Kristi Jésù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, láti mọ kí ọ̀rọ̀ rẹ kó mọ ráyè nínú ayé mi, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ ṣòṣò rere nígbà gbogbo, láti mú kí mọ jáwó kọ́ ṣe rere nígbà gbígbénu rẹ, nígbà gbígbé wọn gbénu mi, àti nípa pé mi gbá ọ̀rọ̀ rẹ láyè nínú ayé mi. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, àyè, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Júdà àtẹ̀wọ́n láti bọ̀ kọ́ mi fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ, láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo tó mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti máa lọ àì láti mọ̀ gba ọ̀rọ̀ rẹ sínú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti lè mọ̀ gbòòrò nínú ọ̀rọ̀, láti mú kọ́ ọ̀rọ̀ kó tó mọ̀ gbòòrò, kó tó mọ̀ gbilẹ̀ ní ayé mi tó àti máa lọ, láti lè mú kí iye mi kó tó lè mọ̀ sí, láti mọ̀ gba ọ̀rọ̀, láti mọ̀ fààyè sílẹ̀ àyè fún Ọlọ́run nínú ayé mi tó àti máa lọ. Jésù Kristi, àyè láti mú kí àyè mi ò lè mọ̀ gbénu ẹ̀ kó tó lè mọ̀ gbénu mi tó àti máa lọ. Ayé rẹ bàbá, àyè kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ gbénu rẹ Kristi Jésù Kristi, èyí tí wọ́n sì mọ gbénu mi pẹ̀lú, èyí tí èmi fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí láti mọ mú kí ọ̀rọ̀ kó tó mọ ráyè dúró ayé bó ṣe ráyè lọ, kó tó mọ gbilẹ̀ ráyè bó ṣe ráyè bó ṣe gbilẹ̀ lọ, kó tó mọ gbòòrò ráyè bó ṣe gbòòrò lọ, àìkí mi tó lè mọ gbé nínú àṣà àti ìfẹ́ àti ìlànà àtọ́nu ẹjọ́ àti wá lọ bó ṣe jọ lọ, èyí tí èmi mọ gbé sọ gbogbo gẹ́gẹ́ bí ìdarí àtọ́nu àti kọ́ni ní gbogbo ọjọ́ ìjọ lọ. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Láti ọba kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe fún mi pọ̀lú ọba àti ìmísí rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí tí wàá mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ ní ọ̀tún lójoojúmọ́, láti lè máa gbé nínú ìfẹ́ rẹ tó bẹ̀ débi wípé ìgbà gbogbo lèmi ọmọ ní ẹ̀rí ayọ̀ ìtólógo jùlọ tí gbogbo èèyàn tí ó sì máa bá mi yọ̀ láti mọ yin orúkọ ológo pẹ̀lú nípa rírí gbogbo béèrè mi gbà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi máa pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, èyí tí èmi fi máa pọ̀ ní ìbùkún rẹ, àní tí ẹ̀rí ayọ̀ mi yóò sì máa tayọ, jẹ́ pé nígbà gbogbo ògo yẹn máa jẹ́ tirẹ̀ nínú ayé mi, èyí tí àmì yóò sì máa darapọ̀ pẹ̀lú láti yin orúkọ ológo nípa rírí gbogbo ìbéèrè mi gbà lọ́dọ̀ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Olúwa, wá kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ayẹyẹ, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi mọ pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye rẹ tuntun, àyè tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ tuntun lójoojúmọ́, àyè láti mọ gbé nínú ìfẹ́, láti mọ gbé nínú àṣẹ rẹ, èyí jẹ́ pé ayé mi yóò tún mọ polongo ògo rẹ àti tóbi rẹ ju àti máa lọ. Ayé mi yóò tún mọ kún fún ògo àti inú rẹ nígbà gbogbo àti máa lọ. Ẹ̀rírí ayọ̀ mi, ẹ̀rírí ògo mi yóò tún mọ gbèrè, yóò tún mọ gbòòrò sí àti máa lọ, tó bẹ̀ débi wípé àní gbogbo ènìyàn àní ó tún mọ darapọ̀ pẹ̀lú mi láti mọ yin orúkọ lógo, àní nípa kíké pé ọ, àní tí ìwé tí mo sì mọ ní gbogbo ìdáhùn rẹ gbà, nípa rírí ìdáhùn sí gbogbo béèrè mi lójoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní òdòdó. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ológo tó ní gbogbo ya, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àní ní àkọ́tún akẹ́kọ̀ọ́ mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí ìjọ àti wa lọ. Bàbá, ayé mi akótó àbọ̀ polongo tó mi bó ti polongo lọ, ayé kó tó bá fògbà àti fún ìjọ àti wa lọ, ànípa rírì ìdáhùn sí gbogbo tí ṣe ìbéèrè mi, Olúwa, lójoojúmọ́. Olúwa, kẹ́rì àmì kó tó àmọ́ pọ̀jù àti wa lọ, ìtí ó tó mọ̀ bí káwọn èkó tó mọ̀ darapọ̀ pẹ̀lú mi láti mọ yorùbá lógo. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, ní orúkọ Jésù, àkọ́tọ̀ agbára àti ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí lódìdí tí wọ́n bá tó fi lọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, gbé wọ̀ mí lódìdí.
Ìtọ́ jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ èyí tí a ti kọ́ ní òwúrọ̀ yìí, kì yóò sóhun kan tí èmi ó béèrè mọ́ láti ṣiṣẹ́ lọ tí èmi ò lè rí gbà. Yẹn pé gbogbo béèrè mi ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní mo di ẹlẹ́rìí ayọ̀ láti mọ yin orúkọ ológo. Ìtàn yóò sì mọ bá mi yin orúkọ ológo pẹ̀lú. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ètí gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí mo ti gbọ́ lówùúrọ̀ yìí, ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣẹnu ayé mi. Ìjẹ́ pé gbogbo ìbéèrè mi pátápátá yóò bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, tí ògo mi àti ìyìn rẹ yóò sì máa pọ̀ sí lẹ́nu mi, tí gbogbo yóò sì máa darapọ̀ pé láti yin orúkọ ológo tuntun àti wá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa Ọlọ́run rẹ agbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run àti ìṣẹ́ agbé wọ̀ mí lódìdí. Èmi àìnímọ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa, àìláìkí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ pátápátá nínú ayé mi. Ìjẹ́ pé kì yóò ṣohun kan tẹ̀mí béèrè lọ́wọ́ rẹ ìtí kì yóò tẹ̀mí lọ́wọ́ mọ́. Ìjẹ́ pé gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo àkókò láti àkókò lọ tún àti wá lọ, gbogbo béèrè mi àníyàn bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí, àní gbogbo béèrè mi àníyàn bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Ìjẹ́ pé ẹ̀rí ayọ̀ mi, ògo yóò sì bẹ̀jẹ̀ tí ojú àti wá lọ. Bàbá, àyà kún mi fún àkọ́tọ̀ agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àyè láti mọ pọ̀jù ọgbọ́n ìmòye àti ìmísí rẹ, àyè gbogbo ọ̀rọ̀ rẹ àyè tí o ti fún mi tó ti fún mi, àyè yóò sì fi dì mí lẹ́gbẹ̀ẹ́ ayé mi. Ìtòrí àti àti kọ́ wípé àyè kò sóhun tí èmi ó béèrè àyè tí èmi ò sì lè rí gbà. Bẹ́ẹ̀ ni àìrí ògo yóò sì bẹ̀jẹ̀ tí wọ́n lọ́wọ́ aláyè. Bàbá, yìí tí ó ayé mi kó tó máa fi ògo àti fún ọ, kí ẹ̀rí ayọ̀ ìrírí ògo mi kó tó máa pọ̀ sí níwájú àti wá lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Gbogbo béèrè mi àyè ọkọ bẹ̀ sí tẹ̀mí lọ́ba yìí. Ẹ̀yà fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí rẹ, kó fìdí ọ̀rọ̀ rẹ kó fìdí múlẹ̀ ní ayé mi sẹ́. Àìkí gbogbo béèrè mi àìkọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́. Àìkí gbogbo bẹ̀rẹ̀ sí rí dáhùn sí gbogbo béèrè mi, àìkí bẹ̀rẹ̀ sí rí gbogbo tí ọkàn mi gbogbo fún gbà. Àìkí ògo yẹn ó sì mọ̀ jẹ́ tirẹ̀ jẹ́ tirẹ̀ lọ. Àìní gbogbo ọ̀rẹ́ nígbà gbogbo ògo àsìkò tó mọ̀ jẹ́ tirẹ̀ lọ bó sì jẹ́ tirẹ̀ lọ. Ẹ̀rí rí ayọ̀ rí ògo mi kó tó àmọ́ pọ̀ sí àti wá àti wá lọ. Olúwa tí gbogbo agbára ya fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Kọ́ mi fún agbára àti ẹ̀mí ya fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ayé mi. Àìkọ́ mi fún ẹ̀mí màtàgbà kí ọ̀rọ̀ kó fìdí múlẹ̀ ní ayé mi sẹ́. Ayé mi kọ́ ẹsẹ̀ polongo gbogbo ìjà tí wá lọ. Ẹ̀rí ayé mi kọ́ abẹ́rẹ́ jọ àti wá lọ, kọ́ abẹ́rẹ́ jọ àti wá lọ. Àìní gbogbo béèrè mi àkọ́bẹ̀ tẹ̀mí lọ́jọ́ pa agbára àti aṣọ rẹ sẹ́. Ìfẹ́ rẹ̀ tó fi hàn sí mi àkóso mọ́ pọ̀ sínú ojoojúmọ́ àti wá lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, kí ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, láìsí rẹ kí lèmi lè ṣe? Agbára kí ni mo ní láìsí rẹ? Èyí tí mo ṣe ké o, nítorí pé ìwọ nìkan lolùgbèjà kan ṣoṣo tí mo ní. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jóni nínú rẹ. Láti mọ̀ kọlù, láti mọ̀ lò, láti mọ̀ jóni pátápátá gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kérékèrè. Rántí, má sì gbàgbé pé lẹ́yìn rẹ èmi kò ní ẹnì kankan, èmi kò sì ní agbára kankan. Ìwọ nìkan lolùgbèjà mi. Olúwa, èyí tí mo ṣe ní ogun ti tó gẹ́. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun. Gbogbo ìkọ́, gbogbo ogun kógun tó bá tún wà níwájú mi, kí wọ́n mọ̀ di kíkọlù, kó mọ̀ sí di lọ́lù pátápátá, kó sì mọ̀ di jíjó orun tẹ́rútẹ́rú. Àní gbogbo ibikíbi tí wọ́n ti ń dìde ogun láti mọ̀ kọlù mi, kí wọ́n mọ̀ fọ́ tútú ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára, sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jónirun nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run àpáta ayérayé, èyí náà àti ara jónirun ní orúkọ Jésù, ọ̀yá kọ́ mi fún àkọ́tún agbára rẹ bàbá. Ọ̀yá nínú rẹ bá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jónirun nínú rẹ. Àyè láti mọ borí, láti mọ kọlù, láti mọ lù, láti mọ jórun tẹ́rù gbogbo tí ń ṣe ìjọba òkun àti agbára wọn àti kára wọn àti gbogbo iṣẹ́ mi wọn pátá gbogbo. Ètò pé èyí tí mo ṣe nínú ogun jíjà yẹn ó tó gẹ́ bàbá, èyí tí mo ṣe nínú ìdúrà yẹn ó tó gẹ́. Ọlọ́run ayérayé, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run àwọn ọmọ ogun, ya kọ́ mi fún ẹ̀mí àti agbára. Ìwọ Ọlọ́run àjọ, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Nínú rẹ àti sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ pátá àti wa lọ, àti sọ mi di dáta àjò nínú rẹ àti wa lọ. Ìjẹ́ pé àní gbogbo tí ṣe kóra àjẹpọ̀ Sátánì àjọpọ̀ àwọn ìkànnì agbèrè gbogbo gbogbo, àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkànnì agbèrè pátá gbogbo, èyí tí ègún tèpè tí májèmú rántí gbogbo ògbà àyọ̀ náà nira pátá, àní gbogbo àìkú bẹ̀rẹ̀ sí di kọlù àìlọ́lọ́lọ́ àti jíjòrò fún mi pátá dàmú àkàndẹ. Èyíkéyìí tó bá ti di láti kọlù pé àìkú bá bẹ̀rẹ̀ sí fọ́ tuntun nípa agbára àti àṣẹ rẹ. Olúwa kọ́ mi fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ Àti agbára rẹ̀ dà, ọyẹ́ rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Ìwọ tó ń ṣe ìgbé àìdí mọ́ bẹ̀rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Láti wà bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Ìdẹ́ mímọ́ àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ẹ̀yin rẹ̀ bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ sọ mi di àpáta àti gbòòrò rẹ̀ tọ́pátà àti wà lọ. Sọ mi di iná àtàjò rẹ̀ wà lọ. Láti mọ gbogbo tí ń ṣe gbogbo èṣù Sátánì àti àríkà ìjọba òkú àwọn ìka ìgbó láti mọ orúkọ pátá láì kò síbi kan. Èyíkéyìí tó bá tún dìde láti fi wà lójú ọ̀nà mi, àìkọ́ mọ̀ di kíkọ̀ lókè mọ̀ di lọ́lùlù, àìkọ́ mọ̀ di jóro teru teru. Èyíkéyìí tó bá ti láti kọlù mi, àìkọ́ mọ̀ fọ́ tútù. Ọba tí wọ́n sọ mi di agbára tó jábọ́ nínú rẹ̀, ọkọ mi fún iná mi àtàgbára rẹ̀, akọ sọ mi di àpáta àdìgbòlù àti ní àjọyọ̀ nínú ẹ̀kọ́ bàtà àti wà lọ. Lórúkọ Jésù Kristi nígbà gbogbo, àìkẹ́ mo ti mọ̀ orí kí mo jẹ́ aṣọ tó daṣọ agbára tó dàgbà nínú rẹ̀, adé tó borí ogun ní gbogbo ọ̀nà, bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ètò àti wá lọ. Ó ṣe Mósè ní ẹ̀rù fún àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù, débi pé wọ́n ń pariwo wípé, "Wo, wọ́n máa bá wa sọ̀rọ̀, fi Ọlọ́run lẹ̀, má jẹ́ kí Ọlọ́run kó bá wa sọ̀rọ̀ mọ́." Ó sọ Mósè di ẹ̀rù nígbà tí àwọn kan kóra wọn jọ láti dìtẹ̀ mọ́, ilẹ̀ lanu gbé wọn mì. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wá rírì níwájú Mósè wípé, "Yes, eléyìí kìí ṣe kíni ẹni tí ẹ̀ ń dojúkọ." Ó sọ Mósè di ẹ̀rù fún Fáráò àti gbogbo ogun rẹ̀ àti gbogbo àwọn ọmọ ogun rẹ̀ pátá gbogbo nígbà tí ó wà nílẹ̀ Egypt, tí ó fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kó jáde àti létí Òkun Pupa. Ọlọ́run, sọ èmi ní kọ́ mi fún ẹ̀mí àti agbára, sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa ti tèmi, àmúyó bí ọtí wà lódò ní kí wọ́n bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, kí wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara ní àjẹrun, kí wọ́n sì mọ jì sínú gbogbo kòtò tí wọ́n bá gbé fúnra, kí wọ́n sì mọ tẹsẹ̀ ara wọn bọnú àwọ̀n tí wọ́n bá dẹ sílẹ̀. Ìjẹ́ pé kì í sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì nínú, ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan, agbára kan, ìjọba kan, èyí tí ó lè kú ojú mi àbí ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìnira fún mi mọ́ nínú àjò mi àbí fún òkankan náà kò ti ṣe tèmi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Àyíjú tí àtẹ̀wá ní orúkọ Jésù Kristi. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà. Ìtọ́ bẹ́ẹ̀ gidi bí wípé àní gbogbo ibikíbi tí a ti kóra jọ pọ̀ níbi ní búburú dáadáa nípa tèmi. Àmúyó bí ọtí wà lódò ní kí wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó. Àjẹrun kí wọ́n mọ jẹra wọn ní àjẹrun. Àní kí wọ́n mọ jì sínú kòtò táwọn bá gbé fúnra wọn. Àní kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn tí wọ́n bá dẹ sílẹ̀ fúnra wọn. Ìtọ́ pé ẹnu wọ ọlọ́wà ìlọ́tà tí ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìjì dánú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kìnìún kì yóò sí agbára ogun kan àbí ìgbìmọ̀ kan àbí ẹnikẹ́ni yóò kó òkú rẹ̀ jẹ. Èyí tó tún lè dìde ogun kan àní bí òmíràn àní nítorí ti tèmi. Àyíké tó bá dánwò bá àní lílọ ní ọba lọ, àní ní ọ̀dọ́run ní ọ̀run mọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àtúbọ̀ sọ mi di ìdá àti ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ tọ́tọ́. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ tọ́tọ́ pátá. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ànípa tó mọ̀ jẹ́ aṣọ tó jẹ́ aṣẹ́gun lọ. Ẹnikẹ́ni tí ẹnikẹ́ni ò lè dojúkọ láti yọ lọ láti ní láti fara ni. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀. Èyí láti sọ mi di àìtọ́ bẹ̀rẹ̀ bí pé kí ni àní máa di ẹni tí a kì í rẹ̀, tí a kì í rẹ̀, tí a kì í gbógun, tí a kì í fara ni. Ìjẹ́ pé a kì í ṣe bàjẹ́ rẹ̀ nígbà kọ̀ọ̀kan níbi kankan mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ayé bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹgbà gbogbo. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo láyé mi, àní èmi ọmọ ní kèsì, èmi ọmọ tàbí wọ́sá, èyí kì yóò ṣe ohunkóhun kan àní tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́. Bẹ́ẹ̀ ni àní èmi ó tún mọ fọ̀ nínú ògo bó ti fọ̀ lọ. Àní ògo mi ó tún mọ gbẹlẹ̀ bó ti gbẹlẹ̀ lọ. Àní nígbà gbogbo ayé mi ó tún mọ fọ̀ nínú ògo tuntun, nínú ìgbéga tuntun, nínú ìṣelógo tuntun. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo ọlá àti wá, ayé mi ó tún mọ kún fún ẹ̀rẹ̀ tuntun. Olúwa sọ mi di ẹ̀rù àti jìnnà nínú ìjà tó wá lọ. Ìjẹ́ pé nígbà gbogbo níbi gbogbo àní gbogbo ọjọ́ ayé mi, ògo ọlá àti yóò sì mọ jẹ́ tèmi jẹ́ tèmi ayé mi nípa ṣíṣàṣeyọrí ayé ohun rere gbogbo pátá èyí tí ọkàn mi gbogbo fún ni. Olúwa àní kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ìjà láti ṣe rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, a ti rí kọ́, a ti rí kà, a sì ti rí gbọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wípé kí ni, bí ọ̀rọ̀ mi bá ń gbénú yín, tí èmi náà sì ń gbénú yín, kò sí ohun tí ẹ ó béèrè tí ẹ kò ní rí gbà. Ògo yìí ó sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, nítorí pé ẹ̀rí ayọ̀ ló kù tí ó bẹ̀rẹ̀ nínú ayé mi. Gẹ́gẹ́ bí a ṣe rí kà, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi, Ọlọ́run kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, yá láì kù síbi kankan, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, kó di gbígbà fún mi pátápátá. Ibi tó wà kọ́ ni kókó, ọwọ́ ẹni tó wà kọ́ ni kókó, bó odò sì débẹ̀ kọ́ ni kókó, àní gbogbo ẹ̀ kó di gbígbà fún mi pátápátá.
Kí ẹ̀rí ayọ̀ ògo mi kó wá bẹ̀rẹ̀ pátápátá, kí àlọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì múra kankan dání pẹ̀lú ayọ̀ àti dídùn. Kí ẹ̀rí ayọ̀ ògo mi kó bẹ̀rẹ̀ pátá, kí gbogbo ògo ọ̀yìn kó tó bọ̀ jẹ́jẹ́, kí tó wá dẹni tí gbogbo ayé tó mọ̀ darapọ̀ mọ́ láti mọ orúkọ lógo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, oore ayé mi pàtàkì, kó bẹ̀rẹ̀ sí di gbà fún mi láì múra kankan dání. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wá wípé kí ni? Àní ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó máa gbénu yín, àìmí gẹ́gẹ́ jẹ́ kí máa gbénu yín, àìtọ́rọ̀ mi bá ti rẹ̀ tẹ̀ ti gbénu mi, kò sóhun tí ẹ béèrè tí ẹ kò ní rí gbà. Àní gbogbo tí ẹ bá béèrè lẹ́wọ̀n mọ́ rí gbà, á sì mọ yin Ọlọ́run lógo, á sì mọ gborúkọ rẹ̀ gọ́rọ̀ rẹ̀ ga. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, Olúwa ni mo ké o, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mọ́ rẹ̀ gbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi tí ó ti fìdí múlẹ̀ nínú ìwé mímọ́ ni. Ọ̀yá, àní gbogbo tí ṣe ògo mi, ìpín mi, ire ayé mi, ẹ̀ṣẹ̀dá mi, àyànmọ́ mi gbogbo, àní gbogbo tí ṣe tọ́ mi, àkọ́bẹ̀ di gbígbà fún pátá láì múra kan dání sẹ́, àní kó di gbígbà fún pátá láì múra kan dání báyìí, àní gbogbo ẹ̀ pátápátá, àní ibi tó wà kọ́kọ́ ní kókó, àní ọwọ́ tó wà kọ́ ní kókó, bóòlù sí débẹ̀ kọ́ ní kókó, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ mi kó wá bẹ̀rẹ̀, àní ẹ̀rí ògo mi kó wá bẹ̀rẹ̀ sẹ́. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní tó bá láti fìdí múlẹ̀ múlẹ̀ pé nípa gbígbà ọ̀rọ̀ mi láì nínú ayé yín, àní nípa gbígbà mi kankan láì nínú ayé yín, àní kò sí ohun tí ẹ béèrè tí ẹ kò ní rí gbà. Ìjẹ́ mi béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Àyè láti àkókò lójú tí àtẹ̀wá lọ, ohun gbogbo tí ń ṣe rere mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àyànmọ́ mi, ṣe dábì ṣe rere mi wá gbogbo. Àní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì di gbígbà fún mi lọ́wọ́ ẹ̀ yóò kó kó níbi yóò kó kálukọ, àìkọ́bẹ̀ sì di gbígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìbó sì dìgbà yẹn kó sì mọ tí lò fún mi tí gbogbo agbára ní tóbi Ọlọ́run. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára ìbímọ rẹ ṣe, àìgbọ́ kó dìgbà fún kó sì dílò fún nípa agbára àtàṣẹ. Ẹ̀rí ayọ̀ rí ògo mi, kó sì bẹ̀rẹ̀, kó sì mọ gbẹ̀rẹ̀, kó sì mọ gbòsí gbà gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní orúkọ Jésù, agbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àmì agbó ẹ̀kọ́ ti gbà fún pátá, àìkó sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ, àìnípa títóbi láti wá. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, Ọlọ́run, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti ìbùkún rẹ, Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí, ohun rere ayọ̀, èyí tí yóò mú kí ògo àyè kó tó ọmọ jẹ́ tìrẹ ju tàtẹ̀yìnwá lọ, èyí tí ẹ pé àwọn yóò túbọ̀ mọ darapọ̀ mọ́ mi láti mọ yin orúkọ lógo ju àtẹ̀yìnwá lọ. Olúwa, àyè kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ èyí tó jẹ́ wípé kí ni àní tẹ́ mọ́ àwọn ògo tí àwọn ọ̀ràn ìṣáájú yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, yóò gbogbo ìfìmọ̀ di lílò fẹ́mi. Olúwa, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ èyí tí yóò mú ẹ pé ohun rere tí ẹnikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, gbogbo ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí di ṣe fẹ́mi láì múra kan náà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí kó àwọn ìkórè ayọ̀ wọ̀nyí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí rẹ ní orúkọ Jésù, agbé wọ̀ mí lójijì. Mo ní agbára nínú ayé mi kò tó nǹkan. Olúwa, túbọ̀ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àtúbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àtiwá lọ. Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dá ìṣẹ́kọ̀ọ́ ní àkúndà sílẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ní gbogbo ọ̀nà, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè rẹpẹtẹ, èrè ìbùkún rẹ, èrè ìgbéga àti ológo láti orí tẹ̀mí mọ́ wa, ìtó fún ọ̀pọ̀lọpọ̀ bó ti ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn ògo tó ga láti ilẹ̀ wá lọ. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tọ́bẹ̀ débi wípé tẹ mọ́ àwọn ògo ìṣàtú àwọn ọ̀rẹ́ ìṣàtú yẹ kí wọ́n lè tún wò lóòótọ́ fi kún ni. Olúwa, àdìgbò ẹ̀kọ́ bẹ̀ sí di lílò fún mi sẹ́. Bàbá, kọ́ mi fún ní àmì ìgbà tí kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣe láì ní ọkùnrin tó bẹ̀ já kò sí láti gbà sẹ́. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Mo ń tẹnu mọ́, bàbá, ní orúkọ Jésù Kristi, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àìjẹ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ pé àìnípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ sínú ayé mi, àìnípa ọ̀rọ̀ rẹ láyè nínú ayé mi, àti gba gbígbọ́ ògo sínú ayé mi, kò sí ohun tí mo béèrè tí èmi kò lè rí gbà tí wọn kò lè ṣe fún mi sẹ́. Àìní ẹ̀rí ayọ̀ yóò gbé oṣù mẹ́jẹ̀ tèmi ní gbogbo gbà. Ìdí mo ṣe tẹnu, Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ àìnító àìníṣẹ́kù àní àkọ́dà ṣe rẹ̀, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tó bẹ̀ jẹ́ kò lè sí láti gbà. Àìtó bẹ̀ jẹ́ pé àrí gbogbo ògo àwọn ìrẹsà tí mo rí lóòótọ́ yóò bẹ̀rẹ̀ sí di lóòfin mi pápátá. Ìjẹ́ pé ohun rere ayọ̀ tẹ́nìkan yóò gbé ṣe nínú ọ̀rọ̀ mi àgbẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣe fún mi sẹ́ láì mú ìyàkan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Iná mi àtàgbà mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Èyí náà mi àtàgbà mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà àyíkẹ́ bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ pẹ̀lú ìrànwọ́ àtàtìlẹ́yìn láì tó láì ṣe láì ní àkọ́dà sílẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi béèrè fún ìre látòkè wá. Olúwa, súre sínú ayé mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ dà? Olúwa, gbé lé mi lórí, súre sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa, súre sínú ayé mi. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run, ó yá, súre sínú ayé mi. Ayé mi kó gba orúkọ tuntun rere, ayé mi kó gba ìgbéga tuntun rere. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga jùlọ ya kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, tó bẹ́ẹ̀ tí gbogbo ayé ó sì bọ̀ mí títì wípé hàn ṣé ìwọ Ọlọ́run ló tó báyìí lóòótọ́ àti lódodo? Àṣẹ ìyówù ni ọ́ tí ó ń fi ayé ènìyàn dára rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tán, àní ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ Olúwa gbé lé mi, wá súre sínú ayé mi. Ọlọ́run, mo ń tẹnu mọ́ o ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi wípé ìgbà ilẹ̀ yóò tó béèrè ohunkóhun tí ẹ fẹ́, àní ẹ ó sì mọ rí gbà, á sì mọ yin bàbá mi lógo. Olúwa, èmi ti gbọ́ ọ̀rọ̀ rẹ, ìrọ̀ yìí ni. Àní èmi ti gbà sínú ayé mi, ó sì gbìyànjú ayé mi, ó sì ṣòro nígbà gbogbo. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù, yá súre sínú ayé mi. Àní tí ó mú kí ayé mi àkọ́bẹ̀ sí fọ̀ dúdú ògo pátápátá, èyí tí ó mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ dúdú ọlá àti agbára àti ìgbéra mọ́tò, èyí tí ó mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí so èso rere lọ́pọ̀lọpọ̀, èyí tí ó mú kí ayé mi àìkó sì bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ. Bàbá, àní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún agbára mo bèrè fún, agbélé mi, á súre fún mi. Èyí tí ó mú kí àdé ìrírí àìsàn mi tó lógo ga jùlọ kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àìjú tí àjẹmọ́ pátá ìtọ́bẹ̀ níbi pé àní gbogbo ènìyàn àìlágbàáyé wọ́n mọ̀ gbọ́ á yóò sì mọ̀ ṣe mọ̀ pé ṣé ìwọ Ọlọ́run lọ́ba tó ń fẹ́ ayé ènìyàn dára rere tó tó yẹ. Ní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún agbára gbogbo bá gbélé mi lórí. Olúwa, súre fún mi pátápátá ní gbogbo ọ̀nà. Olúwa, súre fún mi pátápátá ní gbogbo ọ̀nà. Ó yá, àrí ẹ̀rí ayò ògo mi tí ọ̀dẹ̀gbẹ́ tí òdòjúmọ̀ tí ọ̀dọ̀ àkàwé ènìyàn, èyí tí ẹjọ́ gbẹ́tẹ̀ lórí tí ojú òrìrì ẹ̀yà kọ́bẹ̀ ti ṣe láti àkókò yìí lọ, àìkọ́bẹ̀ sí láti àkókò yìí lọ, àìtọ́bẹ̀ ní pé gbogbo ayé àníwọ́n mọ parapọ̀ àìpẹ̀lú láti mọ yorùkọ lógo, àníwọ́n mọ gbúrò mi, àníwọ́n sì mọ yorùkọ lógo wípé títóbi ní ọgbẹ́gbẹ́ ní ọba tí ń fa ayé ń dára rere. Bàbá, ní orúkọ yóò súre sínú ayé mi, ó yá, súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, ṣe gbé ọwọ́ ọ̀tún agbára rẹ mi ọba súre sínú ayé mi. Olúwa, orúkọ tuntun rere tó ga tó lógo tó tóbi jùlọ, àìkó jẹun tí ọmọ fi àwọn yóò mọ fi pè mí náà, àní orúkọ rere tó dára tó lógo tó tóbi jùlọ tó lè gbé tó jùlọ, àìkó jẹun tí àwọn yóò mọ fi pè mí. Ọlọ́run ayé ọba, súre sínú ayé mi. Ayé súre sínú ayé mi, orúkọ jọ súre sínú ayé mi, ìwọ̀n bá tó jẹ́ èmi ayé mi ya súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi ya súre sínú ayé mi, gbogbo ọ̀nà tó wà fi ya súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ní gbogbo bá súre sínú ayé mi, ayé rẹ bá súre sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ tó agbára mo bẹ̀rẹ̀ agbélé mi lórí súre sínú ayé mi, àní ìtẹ́ ìlú kọ́ gba ìpadà rere pápátá, àní orúkọ tuntun, orúkọ rere tó dáa tó lógo jọ ya kó bẹ̀rẹ̀ sí fi pè mí báyìí ní orúkọ Jésù. Ya súre sínú ayé mi, ẹ̀rí ayò mi tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ gbé tó lójúmọ́ ètí ó mi gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò ìlọ tí gbogbo agbára tó fi yọrùn bàbá súre sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún. Fi di ọwọ́ ọ̀tún mi mú, mọ́ fi gbé mi ró, mọ́ fi gbé mi ga, mọ́ fún mi tayọ nígbà gbogbo, mọ́ fi fà mí lọ síbi tó ga, ibi tó lógo jùlọ. Ayé mi kọ́ mọ́ sí wà nílẹ̀ lẹ́mọ̀, ṣùgbọ́n kọ́ mọ́ fọ̀ nínú ògo, kọ́ mọ́ wà nínú ògo nígbà gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ láti ní orúkọ Jésù, ya fi dì mí mú. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára, fi di ọwọ́ ọ̀tún mi mú o. Olúwa, àyè ọmọ fi mú mi fò nínú ògo nígbà gbogbo, lọ́mọ fi mú mi pàṣẹ nínú ògo nígbà gbogbo, lọ́mọ fi mú mi gbòòrò nínú ògo nígbà gbogbo. Olúwa, àní ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ẹ̀yà mọ̀ fi gbé mi lórí sókè ní gbogbo rẹ̀, ní gbogbo ojú àìní nínú gbogbo pátá àìní bí gbogbo. Olúwa, àìkí bọ́jẹ́ ní títa yọ, àìkí sípò ní àṣírí ayọ̀. Ayérayé, mo béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fi di ọwọ́ ọ̀tún mi mú, ẹ̀yà mọ̀ mú mi tayọ, ẹ̀yà mọ̀ mú mi gbòòrò, ẹ̀yà mọ̀ mú mi ṣe rere. Àríkẹ́ mi tó bọ̀ mọ́ lékè sàdúgbò sí lékè lọ, àríkẹ́ mi tó mọ̀ ta ìbò sí ayọ̀, àríkẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àríkẹ́ mi tó bọ̀ mọ́ jẹ́ orí ní gbogbo ọ̀nà, àríkẹ́ sì jẹ́ lọ, àrí àṣẹ kó sì bẹ̀jẹ̀ ti gbogbo ọ̀nà. Bàbá, ẹ̀yà ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún, ẹ̀yà fi di ọwọ́ ọ̀tún mi mú, ẹ̀yà mo fi gbé mi ró, ẹ̀yà mo fi gbé mi ga, ẹ̀yà mo fi mi ta, mo fi mi ṣe rere tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀. Ọwọ́ ọ̀tún agbára rẹ ni mo béèrè fún, Olúwa fi tì mí mú, ẹ̀yà fi gbé mi ró, ẹ̀yà fi gbé mi ga, ẹ̀yà àyè tó ti wá fún mú mi ta ayọ̀ sẹ́ni orúkọ Jésù Kristi. Ayé mi ò tún gbọdọ̀ rà kúrò mọ́, ògo mi ò tún gbọdọ̀ rà kúrò mọ́, àìsàn ọbẹ̀ sí fò nínú ògo nínú ara tóbi látẹwà rẹ, ẹ̀rí àyẹ̀wò kó àmọ́ kò àti wà lọ. Bàbá, ọwọ́ ọ̀tún agbára rẹ ni mo béèrè fún, ẹ̀yà fi fà mí lọ́wọ́ sókè, ẹ̀yà mo fi gbé mi lọ́wọ́ sókè, ẹ̀yà mo fi mi ta ní gbogbo ọ̀tí gbogbo agbára tó fi jọ lọ́rùn, ẹ̀yà tì mí mú pẹ̀lú ọ̀tún àṣẹ tì mí mú sẹ́ gbogbo agbára tó fi yọ fọwọ́ ọ̀tún agbára fi tì mí mú, ẹ̀yà mo ṣe àwọn kò yẹn arúgbó ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pa láṣẹ, mi ò dá lábàá o. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, Ìpín mi, ire ayé mi, ohun gbogbo tí ń ṣe tèmi sẹ̀, ibi tí ẹ wà kọ́ ni kókó. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé ẹ padà sínú ayé mi, kẹ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ǹjẹ́ ẹnìkan wá wà bí ohun kan wà bí tó lè mọ̀ pé ẹ ní ìdíwọ́ àbí ìdènà fún yín? Ẹ kọlù wọn, ẹ lọ̀ wọn lólú, ẹ run wọn run tómtóm, ẹ run wọn run tútú láì kù ohunkóhun kan, kẹ́ ẹ jó wọn run tẹ́rútẹ́rú láì kù ohunkóhun kan. Nítorí pé kí ni? A ti dá mi láre, èmi sì ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi, ìyẹn pé kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ìṣe rere mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ẹ kúrò níbi tẹ́ wà, mo pa láṣẹ níbi ọ̀dà lábàá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Nítorí pé àkókò ìrírí ayọ̀ mi ni mo wà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, mo pa láṣẹ mi ò dára gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpè mi, àìní ṣe rere mi, àyànmọ́ mi, ibi gbogbo yòókù kẹlẹ̀ wà ọkàn mi, àwọn ènìyàn yòókù kẹlẹ̀ wà kọ̀ọ̀kan mi, ibi tí akàn mẹ́ta kó pamọ́ sí kọ̀ọ̀kan mi sẹ́, àdéhùn kan tó kàn mí ní orúkọ Jésù sẹ́, àdé padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dìlò fún mi. Gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, àyànmọ́ mi, ṣe rere mi, ìṣẹ̀dá mi, àìní ìrẹ́rẹ́ ayé gbogbo wọ́n àdé kọ́ tó láti mọ wá sí mi ṣe báyìí ní orúkọ Jésù, àdé kúrò níbi tẹ́ wà, àdé bẹ̀rẹ̀ sí padà sún ayé mi, ẹ padà sún ayé mi láì kù síbi kankan, ẹ bẹ̀rẹ̀ sí dìlò fún mi láì múra kan nínú ayọ̀ àtàlẹ́fà àti gbogbo àbáṣe sọ. Nítorí wípé kí ni àní asá ti dá mi láre, èmi ti bá gbogbo ti tàlẹ́bi, kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtàkùn kan mọ́. Ó ní orúkọ Jésù Kristi mo pa láṣẹ, ọ̀yá mo gba gbogbo ẹ̀ padà, ní orúkọ Jésù, ẹ padà sún ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire ayé mi, ṣe rere mi, ṣẹ̀dá mi, àní mo pa láṣẹ mi ò dálábà níbi gbogbo yòókù òkèlè wa, àní ẹ kúrò níbẹ̀, àní ẹ padà sún ayé mi báyìí. Ìjọ ohun kan àbẹ́ríkà àbí agbára kan wà bí tó sọ pé òun fẹ́ ṣe ìdíwọ́ àti pé kò tó ẹ̀ ní padà sún ayé mi sẹ́, ọ̀yá àní ẹ kọlù wọn, ẹ lọ wọn lórí ẹrú wọn tó tó rán, àní torí pé kí ni, àní kò sí agbára kankan mọ́, kò sí ìjọba kankan mọ́, kò sí ìgbìmọ̀ kan, kò sí ẹni náà mọ́ ètò tún lè ṣe ìdíwọ́ àtìnà fún yín mọ́, wípé kẹ́ mọ́ padà, kẹ́ mọ́ láti wípé kẹ́ mọ́ ṣe padà sún ayé mi. Ìdí mo ṣe padà ṣe tó pé àti ró ilé agbára, àti fún ilé agbára, àìnípa ikú àṣẹ Jésù Kristi, àti sọ ilé òmìnira bàtà gẹ́gẹ́ bí a ṣe fi òmìnira fún èmi náà kó lọ bó ti ṣe tí ẹ̀ṣẹ̀ àti ti ikú àti wàhálà àti ìgbèkùn Sátánì àtàríkì rẹ̀ gbogbo. Ọ̀yá ní orúkọ Jésù, àní gbogbo tó bá tó lòdì ẹrù wọn rẹ tó rẹ tó wọn tó tó rú, àní padà sún ayé mi, ẹ̀bẹ̀ sí dúró fún mi. Ògo mi, ìṣeré mi, àṣẹ mi, ṣe dá mi, àní padà sún ayé mi, dúró fún wa dá. Ìtorí pé àkọ́kọ́ ẹ̀rí mi rèé, ní tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí bá mi yin Olúwa lógo, àní fún títóbi àtàrà rẹ̀, ìjẹ́ pé ohun rere tí àwọn ọ̀ràn ṣáájú, àní tí mo ṣe ẹ̀rú bẹ̀rẹ̀ sí di rọ̀ fún láti máa ṣe lọ́pọ̀lọpọ̀ láti ọ̀sẹ̀ kù. Ọ̀yá ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ padà sọ ayé bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Àní kúrò ní gbogbo yòókù ẹni wa, àní padà sọ ayé bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ẹni bẹ̀rẹ̀ dúró fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ bí ọbẹ̀rẹ̀ bá ti pa gbà àti aṣọ lọ́wọ́ aláyé. Ìtorí ògo àti inú ògo lọ́wọ́ àní rẹ̀ ọbẹ̀rẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ wá gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ aláyé, ohun gbogbo tọ́nà dápátá, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ àti pè mí wá, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi ní orúkọ Jésù tèlé tèlé, àní lọ bẹ̀rẹ̀ sí gbà fún mi tèlé kẹsì mọ́ kún wọn lé mi lọ́wọ́. Àní torí tí Olúwa ní ògo àti ìyìn, àní torí ẹ̀rí rere àti ìyìn lógo Ọlọ́run alààyè ṣe, ẹ kọjá lọ sí gbogbo tí ibi tí ẹ̀tọ́ àti pè mí wá, gbogbo tí ṣiṣẹ́ wa, gbogbo tọ́nà dápátá, àní ẹ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀tọ́ mi wá fún mi tèlé tèlé orúkọ Jésù Kristi, ẹ̀sán kọ́ lé mi lọ́wọ́ láì kọ ẹyọ kan lẹ́yìn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa jíṣẹ́ àgbẹ̀ fún mi, láti máa fìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé mi. Ìta ti kọ́ nípa tèmi pé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, àtìlẹ́yìn láti Síónì wá, èmi ọmọ rí gbà ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, láti máa tayọ, láti máa lékè, láti máa ní àṣeyọrí ohun rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Èyí tó pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀, kò sí ẹnikẹ́ni tó lè yí padà wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti mẹ́lẹ̀ mímọ́ nígbà, àtìlẹ́yìn Ọlọ́run láti sọ̀rọ̀ lè mímọ́ nígbà. Èyí tó túmọ̀ sí pé ohun rere gbogbo tí ọkàn mi ń pòǹgbẹ fún, àní dandan ni kó máa tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, àní gbogbo rere táyé mi fẹ́, àní dandan ni kó máa tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo rere gbogbo pátá gbogbo ẹni láti máa wá sí ìmúṣẹ. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ní orúkọ Jésù Kristi mo pàṣẹ, àní orúkọ Jésù mo pàṣẹ o, àní ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ọ̀yá, gbogbo tí ṣe orí àìgbogbo ọ̀yá kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ tó pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá ní ti tèmi, àtìlẹ́yìn láti Ọlọ́run rẹ̀ láti Síónì wá ní tèmi. Kò sí ohunkóhun kan tó sì lè pa àbí ó sì lè ba ẹ májẹ̀mú yìí jẹ́. Bọ́ báyìí àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní kí gbogbo rẹ̀ mi ọbẹ̀ sì wá sí mo ṣe láì múra kan dání. Ohun rere gbogbo tí ọkàn mi kó bẹ̀ tẹ̀ mí lọ láì múra kan dání. Àní gbogbo àṣírà rere akọ́bẹ̀ sì jẹ́ tèmi láì múra kan dání. Ẹ̀rí ayọ̀ tó lógo tó tóbi tó tẹ̀lé tó lójú wọn yìí tó mi wáyé, àní kọ́ bẹ̀rẹ̀ inú ayé mi láì múra kan dání. Kí gbogbo yìí ó túbọ̀ jẹ́ tó lọ bó jẹ́ tó lọ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní mo pàṣẹ mi ọ̀dà gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ kan láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe àti bó lẹ ṣe jẹ́, bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó.
Ohun kan tí mo ní sọ náà nípa tí yín ni wípé kí ni, ẹ lọ ṣòfò dànù. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti agbára yín, ẹ lọ ṣòfò dànù. Nítorí pé kí ni, a ti kọ́ nípa tèmi wípé èmi ọmọ ní ẹ̀rí rẹ̀ àrígbà gbogbo ni. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ ìyẹn Ọlọ́run lógo nígbà gbogbo ni. Nítorí pé a ti dá mi láre nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Nítorí pé nítòótọ́ àti ní òdodo, ọmọ ti sọ mí di òmìnira, èmi ò sí lábẹ́ ẹrú kankan mọ́. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, tẹ́ pé ní ayọ̀lọ́dà náírà fúngunjá ni, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára yín àti ìgbìmọ̀ yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, èmi paláṣẹ èmi ọ̀dà làbá o. Ẹni tẹ́ ń ṣe ọkàn mi, bó lẹ̀ ṣe jẹ́ sí mi kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe jẹ́ abẹ́ ṣe súnmọ́ ẹ̀sìn tó kọ̀ọ̀kan mi. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kiri ẹnikẹ́ni ọmọ ṣe yọmọlẹ́mi tó pé mi rà pa Kristi kàkiri ara mi, àti pé a ti dá mi láre nípa ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. O ẹ̀rí rẹ̀ ayọ̀ tó ga tó dògò tó tóbi jù ló kò mí kú tèmi ọmọ jẹ. Bẹ́ẹ̀ ni àṣírí ayọ̀ rere ló kò mí kú tèmi ọmọ jẹ. Gbogbo ẹnikẹ́ni tí ẹ bá jẹ́ o tẹ́ pé ní ayọ̀lọ́lá náírà tẹ́ tó pé ẹ kò ní jáwọ́, kò ní jẹ́ pé ojoojúmọ́ àyìnlẹ̀ tẹ́ ń tún amú ní ọ̀tún láti mọ ìyá mi, láti mọ ìyá mi lára ara ẹ ṣòfò dànù, ẹrù dànù, àti ẹ̀yin àti ilé àtúndà àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù dànù. Ohun gbogbo tí ṣe ti bá àní ẹ ṣòfò kẹrù dànù. Fáráò run dànù nínú òkun pupa o, àní torí pé a kọ̀ láti jáwọ́. Gbogbo àwọn àkọ́bí ni wọ́n kú nílẹ̀ tí bàtí àti ẹranko, àní orúkọ Jésù wọ́n padà ṣe ẹni yòówù kó wù kẹrin jẹ́, àní ẹbẹ̀rẹ̀ sí irun dàbẹ̀ ṣòfò dànù, àní àánú àti òrùfẹ́ ọ̀ká kò lórí ayé yẹn. Gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní àjọ lọ́dà ní àfọ̀gùjà ní àní àfọ̀kọ́ ẹni àfọ̀kọ́ ẹni ṣòfò, àfojú ẹni ṣòfò, àní irun dànù. Gbogbo ẹ̀yin tẹ̀ tó pé àní kò sí tọ́jọ́ pé àní ojú kan lèmi ó ti mọ iye, èmi ò ní tẹ̀síwájú rere, èmi ò fẹ́ mẹ́ni tẹ̀sí tó pé àní ìmọ̀ àti ète inú ayé mi kò lè jọ láíláí. Bẹ́ẹ̀ nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kì yóò so oúnjẹ olóró kan àbí kan èyí àṣẹ sí mi tí ó lè ṣe mí ní kankan. Ní orúkọ Jésù mo wá pa láṣẹ, ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúndà àti ọgbẹ́rẹ́ ẹ̀rọ ẹ lọ ṣòfò dànù. Àní ẹ dí ẹ̀wọ̀n àtẹ̀pé, ẹ dí ẹ̀wọ̀n àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, ẹ di ìjẹ fúnlẹ̀ jẹ, àní kí ẹ̀kọ́ bẹ̀ sí ga ju gbogbo ní orúkọ Jésù Kristi. Ètò pé àní ibi tí daṣọ daṣọ nínú Ọlọ́run àtàlágbà tó darapọ̀ nínú Ọlọ́run alààyè, àní ibi tí dẹ̀ndẹ̀lẹ́ pàpàtà ìdálẹ́bi kankan kò ṣe fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ àti wọ́n tún ṣe inú ayé mi lọ́jọ́ tòní, fún ògo tuntun mìíràn tó tún mú wọnú ayé mi láti òní lọ, pàápàá jùlọ fún ìrìnàjò abala kejì 2024 yìí, ìtòsí ní ìrìnàjò ògo tó tayọ fún mi, ìtẹ́ pé ẹnikẹ́ni kò lè mú kí ògo mi kó wọ́lẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àjùlọ ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Olúwa, fún àṣepẹ́ ìrere mìíràn tí wọ́n tún ṣe ní ọ̀tun nínú ayé mi, àìní kùtùkùtù òwúrọ̀ ìdájí àfẹ̀mọ́júmọ́ yìí, àní fún ìràpadà ọ̀tun tí wọ́n tún ráyé mi padà ní ọ̀tun tó àtẹ̀wá lọ, láti mọ mú kí ayé mi kó tó mọ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, láti mú kí ẹ̀rí rẹ̀ ògo mi kó túbọ̀ pọ̀ ju àtẹ̀wá lọ. Olúwa, fún àwọn ògo tuntun mìíràn èyí tí wọ́n tún gbé sínú ayé mi tó tún gbé wọnú ayé mi lọ, àní láti mú kí ayé mi kó tó mọ dùn wò, àní kó tó mọ ṣe mú yangàn ju àtiwá lọ, láti mú kí ẹwà rẹ, ògo rẹ tóbi nínú ayé mi kó tó mọ bóyá bó ṣe bóyá. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ, o ṣé olórí ọ̀fẹ́ ibi àti gba ọgbẹ́ àti ẹ̀mí, nítorí wípé àní ìwọ tẹ́tí pọ̀ sí mi, bẹ́ẹ̀ ni òun fi gbogbo dáhùn béèrè mi fún mi, ẹ̀rí àìmí sì pọ̀, àní ògo yìí sì jẹ́ tiwọn lọ́wọ́ nígbà gbogbo. Olúwa ọmọ ṣe ológo jùlọ, ṣe títí ìgbẹ́bọ̀ yìí máa gbórúkọ rẹ̀ ga. Ìdí mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mọ̀ gba ògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ, àtọ̀mọ̀ jẹ́ àgbà gbòsì jẹ́ àgbà ìdẹ́mi mímọ́ àtàgbà àti àṣàjọba àti wọ́n sọ́kà jù gbogbo àtiwá lọ, láti mọ kọ́ wa, láti mọ bọ́, láti mọ tọ́, láti mọ dára, láti mọ fi ọ̀rọ̀ rẹ̀ hàn wá, láti mọ sí wa ní nígbà gbogbo sí ìfẹ́ rẹ̀, láti mọ mú wa wà lójú ọ̀nà rẹ̀, kẹ́nikẹ́ni wa kọ́ mọ́ sí sọnù, kọ́ mọ́ sí ṣègbè, kọ́ mọ́ sí pàdánù ìjọba ọ̀run. Olúwa, ìdẹ́mi àti wàá tó mọ̀ gba gbogbo, wàá tó mọ̀ sọ agbára ọwọ́ ọ̀tún agbára wàá tó mọ̀ nà jáde, láti mọ súre sọ, láti mọ bùkún ẹnì kan àti bó ṣe bùkún ẹnì kọ̀ọ̀kan wa lọ, kí gbogbo ògo yóò tún mọ̀ jẹ́ tirẹ̀, gbogbo jẹ́ tirẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo ń tẹnu máa bọ́ bẹ́ẹ̀ mi mímọ́. Olúwa, ayá tó mọ̀ gba ògo lọ síwájú àti síwájú, òṣèlú tó pọ̀ ti rí ṣe yìí, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹnì kọ̀ọ̀kan wa kú àdúrà. Àdúrà wa ti gbà ní orúkọ Jésù Kristi, kò sì ní ní dènà mọ́. Gbogbo àwọn tí wọ́n máa ń pera wọn ní àṣàdúrà jẹ, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, òun ní ní pàtàgbà àti okun láti lè ṣàdúrà tí wàá jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi ti wí, gbogbo ohun tí a bá béèrè la ó mọ rí gbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, ògo àti yóò sì máa jẹ́ ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ náà má ṣe gbàgbé, èmi náà kí n má ṣe gbàgbé láti máa gba ọ̀rọ̀ rẹ̀ láàyè nínú ayé mi, láti máa gba òun gangan láàyè nínú ayé mi. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ má jẹ́ ká gbàgbé láti mọ̀ pé ó ṣe pàtàkì láti máa fún ọ̀rọ̀ náà láàyè, láti máa rí gbígbé inú ayé wa, àti láti máa ṣòṣòro inú ayé wa, láti máa ní gbogbo ní ojoojúmọ́, èyí ká tó máa tún ro Gbogbo ibi tí ọ̀rọ̀ Ọlọ́run bá bọ́ sínú ayé wa, èyí tó jẹ́ pé yóò fi lè máa ṣèso rere, kò fi ní bọ́ sáàárín ẹ̀gún, kò fi ní bọ́ sáàárín àwọn kòkò, kò sì ní bọ́ sínú àwọn ilẹ̀ tí ó jẹ́ kìkì àpáta, ṣùgbọ́n yóò lè máa bọ́ sílẹ̀ rere nínú ayé wa. Àgbà àti iléeṣẹ́ ọlọ́gbọ̀n ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ kan láàárín oṣù, ìyẹn 15 oṣù. A rí i pé àti súnmọ́ 15 oṣù. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. A sì rí i pé ẹ̀rí ayọ̀ wa, oore ọpẹ́ wa, oore ìyìn wa yóò túbọ̀ mọ́ pọ̀ sí ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run túbọ̀ jẹ́rìí agbára ìtún ọ̀tun nínú ayé wa láti mọ̀ ṣe wá ní ológo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá àgbà o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo ayérayé o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, apanupọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti tẹ́lẹ̀ a ó mọ yìn ọ́, láàmú gbórúkọ ga fún gbogbo rere tó ń ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ojoojúmọ́ lóòrèlóòrè láti máa ṣàbá gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepọ̀ inú ayé wa. Àní ìrìn àjò wa gbogbo ní gbogbo ọjọ́ ayé wa yóò mọ̀ tí ní ògo bọ́nú ògo ni. A mọ̀ fọ̀ nínú ògo náà tún lójoojúmọ́ ni. Ògo tuntun yóò mọ̀ jẹ́ titi wa. Ẹ̀rí ayọ̀ tó lógo tó àjọ yóò mọ̀ jẹ́ tiwa ní gbogbo ọ̀nà. Lábẹ́ àkóso bó ti wù kó rí, gbogbo wa a mọ̀ tayọ̀, a sì mọ̀ lékè sáà ni nínú ọlá àti ògo Ọlọ́run alààyè. Nítorí pé ẹni Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọ́nù mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fálókè.
Àmín, àmín, àmín.